Mano.com, MDC, Jusqu'à.
Cool on the mix.
Oh. Iṣẹ́ ṣíṣe, iṣẹ́ ṣe pàtàkì, àní iṣẹ́ ṣe kókó. Ṣebí iṣẹ́ ló yẹ ká ṣe, ká ba lè jọ́mọ gidi. Iṣẹ́ ló yẹ ká ṣe, ká ba lè jọ́kọ gidi. Iṣẹ́ ló yẹ kó ṣe, kó ba lè jáya gidi. Ọmọ tẹra mọ́ṣẹ́ o, kò tẹpá mọ́ṣẹ́. Iṣẹ́ ẹni làkọ́kọ́, iṣẹ́ ẹni ṣe pàtàkì. Iṣẹ́ ṣe kókó, iṣẹ́ ṣe kókó. No money in my pocket ló mú mi ṣakọ. No money in my pocket ló mú mi pariwo. Kò sówó lọ́wọ́ ọmọ ló fakọ ṣíṣe ọmọ. Kò sówó lọ́wọ́, ṣe bóun ló fagídí o. Ṣebí kí ba lè náwó, ṣebí kí ba lè nọ́lá o. Òun ni mi ò ṣe kí n sùn, òun ni mi ò ṣe kí n ṣe. Mi ò ṣe lọ bí tó yẹ kí n lọ, torí iṣẹ́ ni mo máa ṣe. Mo ṣaṣẹ́, mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́ kirikiri, mo ṣiṣẹ́ gàràgàrà, torí kí ba lè lówó ni o. Nítorí owó, ṣé bóun la fi ń ṣiṣẹ́? Nítorí ọlá, ṣé bóun la fi ń ṣiṣẹ́ o? No money in my pocket ló mú mi ṣakọ. No money in my pocket ló mú mi pariwo. Kò sówó lọ́wọ́ ọmọ ló fakọ ṣíṣe ọmọ. Kò sówó lọ́wọ́, ṣe bóun ló fagídí o. Mo ti jìyà sọ́tún, mo ti jẹ̀yà sósì, mo ti ṣe tipátipá, ṣebí nítorí owó ni. A owó, ajé mo fẹ́ lówó, ajé mo fẹ́ ní ẹ lọ́dọ̀. Ajé wá bù mí o, wá gbà mí lálejò, kó fi lé mi ṣe bùgbé, kó fọ́ dẹ̀dẹ̀ mi ṣe bùgbé. A ajé o, ṣebí iṣẹ́ ẹni láyé ní àkọ́kọ́ o, ṣebí iṣẹ́ ẹni lọ́kọ ẹni àkọ́kọ́ o. No money in my pocket ló mú mi ṣakọ. No money in my pocket ló mú mi pariwo. Owó ni mo fẹ́ o, ṣiṣẹ́ kó lówó, ọmọ ṣiṣẹ́ tẹra mọ́. Iṣẹ́ ní kókó, kókó níṣẹ́ ni. Iṣẹ́, iṣẹ́ o, iṣẹ́ ní powó wálé, iṣẹ́ ní pọ́lá wálé o, iṣẹ́ ní pé aya wálé, iṣẹ́ ní pọ́mọ wáyé o. Ah, le travail libère l'homme.